Ṣé ọjọ́ tí mo dúró kí neighbor mi kó jáde, tí mo lọ já rodo àti ewédú, tí mo lọ papọ̀ lórí ọlọ láìsí màgí, láìsí iyọ̀, tí mo fi fún ọmọ oṣù 8 ní àmàlà ni mo fẹ́ sọ ni? Mo yà ń dóyin, mi lè fi wọ́n ṣeré o. Ọlọ́run má jẹ́ ká rí láburú. Aburú tó bá máa ṣẹlẹ̀ sí wọn kó ṣẹlẹ̀ sí mi, torí wọ́n jẹ́ ọmọ tí mo nílà kọjá lórí wọn gan. Ìlàkọjá yẹn pọ̀ débi pé tí mo bá ti ẹnu bọ̀rọ̀ láàárọ̀ yìí, mi ní lè sọ tán. Mi ò àlìsàn bá wọ ọjọ́ orí tó wà láàrin èmi àti wọn. Mo ṣàgbà tó 27 years lọ́wọ́ wọn, mi ò gbóyún wọn. Mo lọ́kọ láti bímọ ni. Bó ṣe mọ̀ pé kádàrá láyé òun ní agbára gan. Ibi téèyàn bá rò pé òun ti máa bá orí, tó bá lọ bá ìrù ń bẹ̀, kò ní easy láti turn, kò ní easy láti yí padà. Díẹ̀ díẹ̀ díẹ̀, ìgbà míì kò lè má bàá mọ́. Mo bí wọn bí wọ́n ṣe ń bí ọmọ ni, ṣùgbọ́n a ṣe àyẹ̀wò wípé bóyá méjì ni àbẹ́yọ kan. Ìṣòro yẹn bẹ̀rẹ̀ ní kété tí wọ́n jẹ́ méjì. Mo ríra mi pé òpin ayé ti dé, pé ìbejì, mi ò ní ìyá, mi ò ní bàbá, ta ló fẹ́ bá mi gbé? Bàbá wọn náà, ìyá àti bàbá ẹ̀ wọ́n wà o, bọ̀ wọ́n jẹ́ni tí ò tara ọmọ. Wọn ò tiẹ̀ lè, wọn ò lè dúró rárá. Ó sọ fún mi pé àwọn ò lè dúró torí iṣẹ́ táwọn ní sílùú. Òun náà wá ń sọ fún mi pé báwo mo ṣe máa bí ìbejì. Mo ní ó lè ṣe máa ní mo ṣe máa bí ìbejì, ṣé mi ni mo ṣe síbẹ̀? Ọlọ́run ṣáà lò fún mi. Àwọn ò mọ nǹkan tó ń fẹ́ ṣe o. Adẹ bẹ̀rẹ̀. Nígbà tí wàhálà yẹn pọ̀ tán pé oṣù 3, ó wá gbà mí níyànjú pé bàbá àwọn ọmọ yẹn gbà mí níyànjú pé ká lọ gbé wọn sí motherless baby home. Mo ní èmi ò mọ̀ bẹ́ẹ̀. Ó lóun á ṣèwádìí. Ìgbà yẹn Àkúrẹ́ ni mo wà. Ó lóun á ṣèwádìí, ó dẹ̀ lọ ṣèwádìí. Ó dà pé ìgbà tó dé ilé àwọn ọmọ aláìníyàá yẹn, ó wà ní ọ̀nà Alágbàká ní Àkúrẹ́. A dẹ̀ débẹ̀ ńjọ́ yẹn, a kí wọn, á ṣàlàyé. Wọ́n ní àwọn ò kí ń gba ọmọ tí kò bá, tó bá ní ìyá tó ní bàbá. Ọmọ tí ìyá ẹ̀ bá kú tán wá rí i pé bàbá yẹn ò léèyàn tó máa bá tọ́, àbí tí ìyá yẹn tó ní àìlera tí ìyá máa jẹ àwọn, ó ṣàkà gbogbo ẹ̀ sílẹ̀, kò tiẹ̀ sí kankan tó jọ ìkan nínú gbogbo tán kà sílẹ̀ dọ́. A dẹ̀ kúrò ńbẹ̀. Gbàtà wa ń lọ lọ́nà, estate ní gbogbo ibẹ̀ yẹn, ilé tó rẹwà tó rẹwà tó dòdò tí gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, kò sí ilé ẹni tí ò rí ṣe ńbẹ̀. Bá ṣe wá ń lọ, wá sọ fún mi pé ọ̀rọ̀ ti di báyìí, ṣé mo gbàgbé ìtàsọ̀ká tó kúrò nílé? Mo ní mi ìgbàgbé. Ó ní ó dáa, a máa gbé ọmọ yìí sílẹ̀. Ìṣẹ́dá ká gbé wọn sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀ ká gbé wọn papọ̀ sílẹ̀ ẹni tá a bá rí pé lè rẹwà jù ká máa lọ. Mo ní ẹ̀ẹ́n, ok. Mo ní ṣó ṣe é ṣe ṣá, tá a bá délé kí la máa sọ? Ó ní ṣe báwa la bí, ta ló máa bí wá? Òun á sọ pé òun ti lọ gbé fún mọ́mì onílùú. Mo ní ọmọ oṣù 3. Ó ṣàṣeyàrí nìyẹn. Ó dẹ̀ jẹ́ nìkan tó máa ń tètè táwọ́ síyàn. So bí mo ṣe fẹ́ máa bá jiyàn báyìí, tó ti gbé, tó ti fi ẹ̀yìn ọwọ́ fún mi níbi méjì, ara tèmi náà ti wálẹ̀. Mo ní ó dáa. Mo bá gbé àwọn ọmọ yẹn, mo fi aṣọ wé léèsì yẹn bíi yẹ́lò báyìí, mo fi wé àwọn ọmọ yẹn, mo gbé síbẹ̀. Torí ìgbà tá à ń kúrò lé, mo gbé aṣọ ẹrù wọn ni, mo kó àwọn aṣọ wọn lárúpa, wọ́n máa gbà wọ́n ní ilé ọmọ aláìníyàá yẹn. Mo wá gbé gbogbo ẹ̀ síbẹ̀. Mo ṣe gbé síbẹ̀, àjọ ń lọ. Ó dẹ̀ ń lọ wájú, mò ń bọ̀ lẹ́yìn, kó dẹ̀ wẹ̀yìn. Ah, mo ṣáà dúró, mò ń wẹ̀yìn pé ah, báwo máa ṣe gbé àwọn ọmọ yìí sílẹ̀, báwo máa ṣe gbé wọn sílẹ̀? Ah, mi lè ṣe. So mo ṣe rí i pé gáàpù tó wà láàrin èmi àti ẹ̀gbọ́n tí ó ti pọ̀ díẹ̀, mo kọ́ padà ní. Mo lọ gbé àwọn ọmọ yẹn padà, mo gbé kan pọ̀n, mo gbé kan dání, mo dẹ̀ mú umbrella tó rọrùn ti wà, ó ti yọ gángbà yẹn. Mo gbé báàgì kan sápá, mo ṣe gbé àwọn ọmọ nìyẹn.
Gbà tí màá fi wo ẹ̀yìn, òun ti wọ, ó ti wọ bọ́kọ̀ ló tiẹ̀ gbé ní bọ́kadà ni mi ṣàmùkú ti lọ. Mo dẹ̀ padà wá sílé. Gbà tí mo délé, mi ò rí. Ó kù èmi àti àwọn ọmọ yẹn àtọlọ́hun. Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ wí? Ṣé ọjọ́ tí mo dúró kí neighbor mi kó jáde, tí mo lọ já rodo àti ewédú, tí mo lọ papọ̀ lórí ọlọ láìsí màgí, láìsí yọ̀, tí mo fi fún ọmọ oṣù 8 ní àmàlà ni mo fẹ́ sọ ni? Tàbí ọjọ́ tí mo lọ tọrọ ògì tán ní pé mi ò sanwó ti ìjẹta tí wọ́n fún mi, tí àwọn ọmọ yóò jẹun ní odidi ọjọ́ kan ni mo fẹ́ kà ní? Mo ń gbọ́mú sí wọn lẹ́nu. Ṣèbí ńgbà tó ń jẹ bá wà nínú lọ́mọ máa fa ọmú tí wọ́n á yó. Ó lè fún mi gan. Ohun tí mo kórìíra jù láyé mi ni àgbèrè. Ṣé mímí tá a ti ń ṣiṣẹ́, àwọn tá a jọ ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n máa ń bá wọn lájọṣepọ̀ tá a fún wọn lówó. Ẹlòmíì gan wọ́n á máa pè ní ojú ọ̀gá, torí pé ẹni tó kó wa lọ síbi iṣẹ́ yẹn, ó mọ àwọn tó jẹ́ ojú ẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ ojú ẹ̀ làwọn tó ń bá sùn. Ó máa ń sọ kinní kan, èmi ò rí bí tẹ́bi ti ń pààyàn lọ lájọṣepọ̀, èmi ò rí bí tẹ́bi ti ń pààyàn lọ níbàsùn. Torí báwo ló ṣe máa ṣe òòyò, wọ́n tún ń gorí ẹ̀. Àìṣe ti tèmi ó fi ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ mí. Àwọn ọmọdé bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ní ọjọ́ kan ló wá wá sílé, tí mo bá lè rántí dáadáa, àwọn ọmọ yẹn wà ní ọdún 1 àti oṣù 2. Ìtí mò ń sọ, èmi ò sọ fún wọn rí, torí mo mú pamọ́ ni. Kò sí gbogbo ọ̀rọ̀ tí mo rántí nípa mi tí kì í mú omi lójú mi. Ó wálé lọ́jọ́ náà, ó ní mi tí ì lọ. Mo ní tí mo bá lọ, bó ni mo fẹ́ kọ́ ọmọ sí? Tí mo bá lè rántí dáadáa, ó súnmọ́ jù lọ́jọ́ náà. Nígbà tó di òru, ó ní ká jọ lájọṣepọ̀. Tó bá jẹ́ pé mo ní àǹfààní láti yin lọ́rùn lọ́jọ́ náà, ọjọ́ yẹn ni ẹ̀mí kan ìbá bọ́nú èmi àti ẹ̀. Mo ní báwo la ṣe ń gbọ́? Tó bá lọ súnmọ́ mi tí mo lọ lóyún, mi tí bọ́ lóko ìkan, ó ló pé mi nì ṣe bá rí àìmọye ibi tá a bá ṣe lè yanjú wọn tí mi gbà. Bí mi ò ṣe gbà nìyẹn o. Ìgbà tílẹ̀ mọ́, èmi ò tiẹ̀ rí mọ́, mi ì dẹ̀ rí mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Èmi àti wèrè máa ń ṣe competition títì ni. Màá gbé kan sẹ́yìn, màá gbé kan dání, màá tún gbẹ́rù. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ fún mi lówó gan, ẹ wò pé ṣé mi nìkan lógún ń jà ni, pé ṣé mi nìkan ni mo wà láyé ni.
Nígbà tá à ń dàgbà, so ìyá ìbejì ni a máa ń rí, sábà rí, àrí daddy, àrí anybody. Ìyá ìbejì nìkan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwa náà á dẹ̀ béèrè torí a sì kéré ńgbà yẹn, bọ́ bá ṣe ń pé 5, 6, àwọn èèyàn ní daddy, ṣáwà ò ní daddy ni. But ìgbà yẹn, àwa tí ìyá ìbejì máa ń ṣiṣẹ́ gan, so A kì í ní time àti sọ̀rọ̀. Wọ́n máa lọ láàárọ̀, máa dé lálẹ́, so kò sí time tí a tẹ̀ máa sọ pé, "Ah, daddy nǹkan ọ̀." Tá a bá fẹ́ béèrè daddy gan, a máa ti rójú pé ó ti máa rẹ̀ wọ́n, so kò sí àyè àti béèrè. But àwa náà wá ìgbà tá a bá ṣe ń dàgbà sí i, wọ́n ò jẹ́ ká feel pé à ní daddy. So the question sef, a kì í sábà béèrè, kò kí ń wá sí wa lórí gan. Táwọn èèyàn bá ní pé, "My daddy bought me this," àwọn náà máa ní, "Ẹ̀hẹ́n, mummy tèmi náà ra tèlé fún mi, ó tún dáa ju ìtí daddy ẹ̀ rà." So a rí wọn bí daddy àti mummy figure ní àárín wa. So ní tí ó bá ti dìgbà Christmas báyìí, a mọ̀ pé ìyá ìbejì máa ń ra aṣọ pamọ́. A máa wá lọ tú ẹrù aṣọ tí ìyá ìbejì bá fẹ́ fún wa fún Christmas o, a ti máa lọ tú. So lójú àwọn wá ń tú ẹrù, àwa rí diary. Àwa ṣàn ṣe pé, ah, mo dẹ̀ máa ń gbọ́ táwọn secondary school mates mi máa sọ pé diary, pé ibi tán ti máa ń kọ secret things. Àwa ń wò, àwa ń turn, àwa rí "I am not going to come back for," like bí pé a rí mi ò ní padà wá fún àwọn ọmọ yẹn tí n bá tóun bá padà wá, something something like bí èpè ẹ̀hẹ́n. So I was not like, "Ah ah, what's going on?"
Ọmọ èwo náà?
Ọmọ èwo náà? Ṣebí we are the only one, so which ọmọ? Ẹ mọ̀ pé wọ́n ní pé ká lọ ka diary, àwa la kà fúnra wa.
Báwo la ṣe
Báwo la ṣe wá fẹnu ara sọ pé, "Ah, a rí textbook kan o, ta ló ní o?" Mo dẹ̀ rí writing ìyá ìbejì bẹ́ẹ̀, writing wọn bí àwọn doctor ṣe máa ń kó oògùn fún yàn wọ́gọ̀wọ́gọ̀ yẹn. Mo wá ní, "Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí?"
Adẹ̀rẹ̀ orúkọ.
Adẹ̀rẹ̀ orúkọ wọn, Adéyínká. Wọn ní, "Ah, tí ìyá ìbejì bá tún ti jáde, ibi tá a tún stop, a tún máa continue. Irú wàhálà wo lélẹ̀ báyìí?" A ṣáà ń wá picture ẹni yẹn pé kárí bọ̀, a rí orúkọ ẹni yẹn lọ́jọ́ yẹn, Mr Sunday. A rí orúkọ yẹn. Ìgbà yẹn la wá mọ̀ pé, ah ah, ní daddy o. Ni mummy ṣe wá sọ pé, ok o, wọ́n yà dó yẹn ṣọmọdé mọ́ kí n sọ kíní ìfọwọ́ ṣe ń sọ fún wa báyìí. Ó tọ́ dẹ̀ ìgbà tó dẹ̀ sọ fún wa, à ń relate pé torí a rí family kankan ní ọ̀dọ̀ mummy tó jẹ́ pé àti ẹ̀ máa sọ pé àwọn èèyàn máa sọ pé, "Ah, I have grandma, I have cousins, I have this thing." Àwa ò ní àwọn, because family tàwa ń gbà yẹn ni ìyá ìbejì, Doyin àti èmi. Àwa gan, mo ṣe ń sọ fún ìyá ìbejì pé èmi ò ní family o, èmi ṣẹ̀ fẹ́ máa build family tèmi. Àwọn tí n bá meet sìn ni àwọn family mi, torí mi ì mọ anybody.
Aṣáàdúpẹ́ ju gbogbo ẹ̀ lọ, àyè ọpẹ́ yọ, torí mi ò lè sọ tán. Ó ti dìtàn. Àwọn ọmọ náà ló di pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tán bá ní, "Mummy, live turkey làwọn fẹ́ jẹ," mi ní sọ pé why, máa pàṣẹ ni pé àwọn ọmọ yìí tán béèrè lélẹ̀. A máa ń wò pé ọ̀la jìn, ọ̀la ò jìn o, ẹ̀ǹkùlé wa ló wà. Gbogbo tá à ń sọ yìí sìn, that's about bíi 24 years ago, ọdún 24 sẹ́yìn, òun ló ti sáré lọ yìí. Kọ́lọ́run má jẹ́ ká rí àpadà sí burúkú.